Lórúkọ Jésù Kristi tó ṣe iyebíye jùlọ, ojúmọ́ òní ojúmọ́ ire ni ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká lọ sínú àdúrà. Orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú á gbé yín ga, ẹ gbà ọpẹ́ wa fún oore ọ̀fẹ́ láti wọ wákàtí ìbùkún òwúrọ̀ yìí. Olúwa, ògo ni fún orúkọ yín. A ti ń lọ nínú rẹ̀, ẹ bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yín, ẹ mú wa yè, a ó máa gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Ní àárọ̀ ní wákàtí ìbùkún òwúrọ̀ yìí, ohun tí a fi rán mi sí yín ní òní ni òun ni ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀, òun ni ìmọ́lẹ̀. Torí náà ni màá kà nínú ìwé Máà orí 7 ẹsẹ̀ 8, ìwé Míkà orí 7 ẹsẹ̀ 8. Àkọ́gbé má yọ̀ mí ìwọ ọ̀tá mi, nígbà tí mo bá ṣubú èmi ó dìde, nígbà tí mo bá jókòó ní òkùnkùn Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Ẹ ké hallelujah. Nígbà tí mo bá ṣubú n ó dìde, nígbà tí mo bá jókòó ní òkùnkùn òun yóò jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Ta ni yóò jẹ́ ìmọ́lẹ̀ fún mi? Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Òun ni ìmọ́lẹ̀. Ẹ rí i pé ìmọ́lẹ̀ tá ń sọ nípa ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ pọ̀ oríṣiríṣi. Ọ̀tọ̀ ní torchlight, ọ̀tọ̀ ní lantern, ọ̀tọ̀ ní iná ìjọba. Àwọn iná ìjọba tó póríṣiríṣi, fluorescent mẹ́ńbẹ̀, bọ́ọ̀bù mẹ́ńbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó póríṣiríṣi. Ṣùgbọ́n lónìí mi ò sọ pa ìmọ́lẹ̀ àfọwọ́gbé kalẹ̀ rárá. Mo ń sọ nípa ìmọ́lẹ̀ tó borí gbogbo ìmọ́lẹ̀. Mo ń sọ nípa ìmọ́lẹ̀ tó borí gbogbo ìmọ́lẹ̀. Ó sọ wípé Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Ẹ jẹ́ kí n yára sọ fún wa pápápá nígbà tí ìmọ́lẹ̀ bá dé, nígbà tí ìmọ́lẹ̀ bá dé. Ẹ jẹ́ kí n lọ kà fún wa nínú ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 2, ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ńbẹ̀ yẹn. Ó wípé àwọn ènìyàn tí ń rìn ní òkùnkùn rí ìmọ́lẹ̀ ńlá, àwọn tí ń gbé ilẹ̀ òjìji ikú lára wọn ní ìmọ́lẹ̀ mọ́ sí. Ẹ ké hallelujah. Ní èdè mìíràn ni wípé àwọn tí wọ́n wà ní òkùnkùn tó òkùnkùn tí ń jẹ gàba lé wọn lórí, wọ́n bọ́ kúrò lọ́wọ́ òkùnkùn. Àwọn tí wọ́n ti ń fi kú threaten wọn, àwọn tí àwọn èèyàn ti ń ríran kú sí, sàsọtẹ́lẹ̀ ikú sí, làálàá ikú sí, nígbà tí ìmọ́lẹ̀ dé, wọ́n borí ikú. Lórúkọ Jésù Olùgbàlà, gbogbo tí sàsọtẹ́lẹ̀ ibi, ìran ibi lórí rẹ, Ọlọ́run ìmọ́lẹ̀ fagilé. Gbogbo iṣẹ́ àti ìṣe òkùnkùn lórí rẹ, Ọlọ́run fagilé ní orúkọ Jésù Olúwa wa. Mo tún fẹ́ fi hàn wá ohun tí ìmọ́lẹ̀ tó máa ṣe. Isaiah chapter 60 verse 1 wípé dìde tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Ògo Olúwa yọ lára rẹ. Automatically tí ìmọ́lẹ̀ bá dé, ògo á máa farahàn. Nígbà tí ìmọ́lẹ̀ bá farahàn, ògo á máa farahàn. Ẹ gbọ́ ẹsẹ̀ 2, chapter 60 yẹn, ó ní nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn, ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ, a ó sì rí ògo rẹ̀ lára rẹ. Ẹ ké hallelujah. Torí náà lónìí mò ń sọ fún wa nípa ìmọ́lẹ̀, nípa ìmọ́lẹ̀. Mo wá pé òun ní ìmọ́lẹ̀. Ó wí pé Olúwa ní ìmọ́lẹ̀, òun ní ìmọ́lẹ̀. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé téèyàn bá wà ní òkùnkùn, kò sí tí ò lè ṣẹlẹ̀ sí yàn? Bí àkékèé bá gbé ní sálẹ̀ gẹ́gẹ́ bí òwe Yorùbá, ní ńlá gorí ẹ̀, á tún wá máa sákọ́. Wọ́n á máa wá lọ, wọ́n á máa bọ̀, wọ́n á tún máa kó onírúurú èròjà wọlé. Ṣùgbọ́n téèyàn bá láǹfààní ìmọ́lẹ̀, ẹ wo téèyàn bá rìn lókùnkùn, ẹ rí pé bó ti wù kéèyàn mọ bẹ̀rẹ̀ rìn tó, ó ṣeé ṣe kéèyàn fẹnu gbá, forí gbá, fẹsẹ̀ kọ́, kọlu nǹkan. Ṣùgbọ́n tí ìmọ́lẹ̀ bá dé kedere, èyàn ò lè rìn gaara. Torí náà, òun ní ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ torchlight tó ní tó fẹ́ máa tàn yẹn, tó mọ́ tàn yẹn, kò lè assist ẹ̀, kò lè tó ìmọ́lẹ̀ bọ́ọ̀bù, ìmọ́lẹ̀ NEPA àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí ewé àti egbò ló fi ń tàn mọ́lẹ̀ tí, àbí awo ló darapọ̀ mọ́, ìmùlẹ̀ òkùnkùn ló darapọ̀ mọ́. Ìyẹn ò tó fún ọ, kò lè gbà ọ́, kò lè gbà ọ́. Tí kò lè gba ara rẹ̀ yóò ṣe gbà àwọn ènìyàn, kò lè gbà ọ́. Ìmọ́lẹ̀ kan ṣoṣo tó nílò ní ìmọ́lẹ̀ Olúwa. Kí sì ni ìmọ́lẹ̀ Olúwa? Ta ni ìmọ́lẹ̀ Olúwa? Jésù Olùgbàlà. Ó ní ìmọ́lẹ̀. Ó ní Ọlọ́run gbogbo àgbáyé fi ṣe ìmọ́lẹ̀. Torí náà, kìkìdá ẹni tó bá rìn ní ipa rẹ̀ nìkan ni ó bọ́ kúrò ní ọwọ́ òkùnkùn. Kìkìdá ẹni tó bá rìn nípa ìmọ́lẹ̀ nìkan, ó ní ó borí òkùnkùn àti ìjọba rẹ̀. Kìkìdá ẹni tó bá rìn nípa ìmọ́lẹ̀ nìkan ni ó dòmìnira. Ó fẹ́ dòmìnira, ó fẹ́ bọ́ kúrò lọ́wọ́ òkùnkùn àti ìjọba rẹ̀. Ó fẹ́ fààyè gba Jésù nínú ayé rẹ̀ kó máa tọ́ ọ, kó rìn lọ́nà rẹ̀, kó bá lè enjoy ìmọ́lẹ̀. So o rí pé ní tó kùnkùn gbá ọ sí ń gbá ọ sọ yẹn, ó ti tó gẹ́, ó ti pọ̀ jù. Bó ṣe ń lọ sí ilé gbá, tó ń lọ ilé àwo, tó ń lọ káàkiri, tó ń lọ ilé yẹ̀mí wò, ilé aláàfáà, ilé wòlíì, ilé òkùnkùn, gbogbo ẹ̀, o rí pé wọ́n ń gbá ọ káàkiri ni. Ìwọ náà ti wá fẹ́ dobìnrin oníṣun ẹ̀jẹ̀ báyìí, wọ́n ti ná ọ, ná ọ, ná ọ, ná ọ, wọ́n ti fẹ́ ná ọ tán. Gbogbo tó ní ó ti fẹ́ tán. Láàárọ̀ bó ṣe ń jáde lọ láàárọ̀, fààyè gba ìmọ́lẹ̀ kí àlàáfíà kó lè dé fún ọ. Kí ògo Ọlọ́run kó lè farahàn lára rẹ gẹ́gẹ́ bí Isaiah chapter 60 verse 1 and 2 tí mo kà yẹn.
Ó ní pé ògo Olúwa farahàn lára rẹ, ògo Olúwa yóò farahàn. Ó fẹ́ enjoy ògo Olúwa nípa rírò ògo Olúwa, nípa yíyẹ enjoy ògo Olúwa ló fi rógo rẹ lò. Kò sẹ́ni tọ́lọ́run dá lófo, ó dá ọ sáyé tògótògó ni, ṣùgbọ́n òkùnkùn ti gbògo mọ́lẹ̀, kò jẹ́ kó gbọ́ farahàn. Torí náà o ò nílò láti dààmú káàkiri mọ́. Ìmọ́lẹ̀ ni kò fààyè gbà. Tó bá ti fààyè gba ìmọ́lẹ̀, yóò mú kí ògo rẹ kó tàn. Mo ṣàsọtẹ́lẹ̀ sí ayé yín láàárọ̀ bó ṣe ń jáde lọ wípé lórúkọ Jésù Kristi, ohun gbogbo tí ń ṣe májẹ̀mú òkùnkùn lórí rẹ, iná kó ká kúrò. Ókè ògo rẹ tí òkùnkùn ti ràgàbò yẹn, Ọlọ́run kó fi ọwọ́ agbára gbé jáde báyìí, ògo rẹ kó bẹ̀rẹ̀ sí ní tàn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Now, ń ní o ní láti gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ. Bí o wà báyìí, o ní o lè gbégbèsè náà láti gba Jésù Kristi ló ṣe. Ní tí mo bá ń wí, máa sọ tẹ̀lé mi wípé Jésù Kristi, Olúwa àti olùgbàlà gbogbo ayé, mo mọ̀ pé ọmọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ ní ọ́. Torí náà Jésù lónìí, mo jẹ́wọ́ àìṣedéédé àti ẹ̀ṣẹ̀ mi, pàápàá jùlọ ẹ̀ṣẹ̀ pé mo tètè gbà ọ́. Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tí mo tún ń tọwọ́ bọ̀ yẹn, mo jẹ́wọ́ rẹ̀, mo sì kọ̀ wọ́n sílẹ̀. Mo ṣàdéhùn pé mo ní padà sínú rẹ̀ mọ́. Torí náà Jésù Kristi, mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti olùgbàlà mi. Mo jẹ́wọ́ rẹ ní ọmọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Mo jẹ́wọ́ rẹ ní ẹni tó wá sáyé, tó kú, tó jí dìde, tó tún gòkè rí ọ̀run, tí ń padà bọ̀ wá ṣe ìdájọ́ ayé. Torí náà Jésù Olùgbàlà, látòní lọ, mo jẹ́wọ́ rẹ ní Olúwa, máa jẹ́ Olúwa mi, kí mi sì máa jẹ́ ọmọ rẹ. Mo dúpẹ́ torí pé o ti ṣe. Mú mi dúró nínú rẹ, bá mi ṣẹ́gun ẹran ara àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Jẹ́ kí n gbàdúrà fún orúkọ Jésù. Bí o ti ń jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ ní àárọ̀ yìí, gbogbo àwọn àìṣedéédé àti ẹ̀ṣẹ̀ rẹ pátápátá, ẹ̀jẹ̀ Jésù Kristi parẹ́. Agbára ìṣọdọmọ ó bà lé ọ, ó di ọmọ Ọlọ́run, ọ̀nà rẹ kó sì bẹ̀rẹ̀ sí ní là ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yára gbàdúrà àti ẹ báyìí kí n tó gbàdúrà lé orúkọ Jésù nígbà kan. Sọ fún Ọlọ́run, Ọlọ́run gbogbo àgbáyé, láàárọ̀ yìí mo pàṣẹ wípé kó o ká òkùnkùn kúrò nínú ìrìn àjò mi. Ó yá àdúrà orúkọ Jésù Kristi. Ọlọ́run gbogbo àgbáyé, láàárọ̀ yìí, gbogbo tí ń ṣòkùnkùn nínú ìrìn àjò mi, ó yá ká kúrò. Olúwa ká dànù, Olúwa ká kúrò, Olúwa ká dànù, Olúwa ká kúrò, Olúwa ká dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìkejì rèé, Olúwa nípa ìmọ́lẹ̀ gbà mí kúrò lọ́wọ́ ìjì àti ewu gbogbo tó ń bẹ nínú ọjọ́ òní. Ó yá àdúrà ní orúkọ Jésù Kristi olùgbàlà ò, nípa ìmọ́lẹ̀ rẹ gbà mí kúrò lọ́wọ́ ìjì àti kúrò lọ́wọ́ ewu gbogbo, kúrò lọ́wọ́ ogun gbogbo tí ń bẹ nínú ọjọ́ òní. Olúwa já mi gbà, Olúwa gbà mí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Yára gba ilé ìsìn. Olúwa nípa ìmọ́lẹ̀ rẹ jẹ́ kí ògo mi kó farahàn. Ó yá àdúrà orúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run alààyè, nípa ìmọ́lẹ̀ rẹ jẹ́ kí ògo mi kó farahàn, kí ògo mi kó tàn, kí ògo mi kó dìde, kí ògo mi kó búyọ, kí ipá ọ̀tá kó má ṣe borí ẹ̀ mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Mo fẹ́ gbàdúrà fún yín, mo fẹ́ kí ẹ máa ṣàmín ní gbogbo tí ẹ bá wà báyìí. Orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run ìmọ́lẹ̀, ògo ni fún orúkọ rẹ. Olúwa, mo gbàdúrà ní ti gbogbo àwọn àyànfẹ́ yín lónìí pé bí wọ́n ti ń jáde lọ, gbogbo tí ń ṣe òkùnkùn àti òwúṣúwùṣù lọ́nà wọn, ayérayé ká kúrò. Ọ̀gá ògo jùlọ ká dànù. Májẹ̀mú òkùnkùn gbogbo ní ojú ọ̀nà yín lórúkọ Jésù, ọwọ́ iná Ọlọ́run kó ká dànù. Gbogbo agbára tó jẹ gàba mọ́ ọ̀nà mọ́ ọ lọ́wọ́, gbogbo agbára tó pera rẹ̀ ní blockage ní ojú ọ̀nà rẹ̀, iná kó gbé kúrò lórúkọ Jésù Olùgbàlà. Ń fẹ́ kí Ọlọ́run ìmọ́lẹ̀ kó tan ìmọ́lẹ̀ sí ìrìn àjò rẹ, kó má ṣe farapa lónìí bó ṣe ń jáde lọ lórúkọ Jésù Kristi. Kó rí bẹ́ẹ̀. Nípa ìmọ́lẹ̀ Ọlọ́run, ògo rẹ kó fọhùn, ayé rẹ kó nítumọ̀, ọ̀nà rẹ kó là. Májẹ̀mú gbogbo tí òjò orí bí gbórí sókè, Olúwa Ọlọ́run mi kó tẹ́rí ẹ̀ bá fún ọ lórúkọ Jésù. Bó ṣe ń jáde lọ lónìí, ò ní padà wọlé lófo. Ó wọlé tògótògó, ó wọlé tìyanu tìyanu, ó wọlé tẹ̀rítẹ̀rí. Gbogbo àgbà yóò sì kí ọ kú oríire. Bẹ́ẹ̀ ni yóò rí. Mo gbàdúrà, òní ọjọ́ ayọ̀ rẹ ni ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo kí ọ kú oríire lónìí lórúkọ Jésù. Wàá enjoy oore yẹn ní gbogbo ọjọ́ ayé rẹ, ṣùgbọ́n má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Dúró nínú Kristi, yóò dára fún ọ. Remain blessed till tomorrow. God bless you in Jesus' name.